In a situation where the wife is more financially buoyant than husband and she wish to assist the husband relatives, is it advisable to render the help directly or go through the husband, like giving the money to the husband to give to the family, to give them without mentioning that he is the one that dropped the money?
Yóò dáa fún wa lórúkọ Jésù. Wọ́n béèrè pé ní ipò àtàrí tó jẹ́ pé ìyàwó ọwọ́ ẹ̀ ṣe dáadáa nípa tówó, ọwọ́ ẹ̀ jí sówó ju ọkọ lọ.
Ọwọ́ ẹ̀ lọ sókè, yes.
Àwọn ẹbí ọkọ kẹ̀dẹ̀rin wá béèrè fún ìrànlọ́wọ́ pé ṣé kí òun ìyàwó ṣe é sí wọn directly àbí kó gba ọ̀dọ̀ ọkọ, kó gba ọ̀dọ̀ ọkọ. Because even tó bá ṣe anything fún àwọn ọmọ, kó má jẹ́ káwọn ọmọ mọ̀ pé òun ló ń ṣe kí ni, òun ló ń ṣe. Kó gba ọ̀dọ̀ ọkọ láti ṣe so that á fún ọkọ yẹn níyì, ó dẹ̀ ní ìbùkún tó máa wá sórí ayé ẹ̀ torí pé ó ní àṣẹ. Ọkọ lè má lè anything, ṣùgbọ́n ó ní àṣẹ tọ́lọ́run ti fi sẹ́nu ọkọ tòótọ́. Yes, nígbà tí Jákọ́bù tí wọ́n ń kúrò nílé Lábánì, Rékẹ́lì ìyàwó ẹ̀ ó jókòó lórí òrìṣà bàbá rẹ̀. Bàbá rẹ̀ dẹ̀ sọ pé ta ló mú òrìṣà yìí? Ó lóun ń ṣe nǹkan, òun lóyún, òun ò lè dìde, òun dẹ̀ ló mú. Ibi tí inú ti ń bí Jákọ́bù pé nǹkan tí wọ́n bàbá ìfojú fi wálẹ̀ ká máa lọ, ló ti sọ pé ẹni tó bá mú òrìṣà yẹn máa kú. Kó tó débi tó ń lọ, Rákẹ́lì kú. Torí pé àṣẹ wà lẹ́nu ẹ̀. So bó ṣe ń ṣe kinní ẹ fọ́kọ yẹn, tọkọ yẹn máa fi tinútinú súre fún, ọwọ́ ò ní wálẹ̀. Yóò dá fún wa lórúkọ Jésù. Ṣé kò sí ìbéèrè mọ́? Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún Jésù.
Thank you, sir. Let's appreciate God in Pastor Obadimu's life. Let's appreciate God. Right now, I will invite our pastor, our daddy in the Lord, Pastor Onigbide, to come and pray for our minister and to pray over it.
Praise the Lord. First of all, I want to say thank you and welcome you formally into our church once again. God bless you, sir. The Lord will renew your strength, bless your home, uphold you, and make the ministry advance more in the name of Jesus. Shall the church rise on their feet and stretch forth our hands to the man of God, that the Lord will uphold him, the Lord will be with him in the ministry as he go forth doing what God has sent him, that the protection of God will be sure over him and his household. Prayer in the name of Jesus. Ẹ jẹ́ a gbàdúrà fún wọn, ẹ jẹ́ a nawọ́ sí wọn. Bí wọ́n ti ń lọ, tí wọ́n ń bọ̀ láti ṣe iṣẹ́ tí Ọlọ́run rán wọn, kí ààbò Ọlọ́run kó dájú lórí àwọn àtìlé wọn, kí ọwọ́ agbára ẹ̀ kó gbé wọn ró. Ẹ jẹ́ a gbàdúrà fún wọn. Let's pray for him. Let's pray for him. The Lord has just blessed us tremendously through him. Father, we commit your son into your hand. As he goes up and down, delivering the message you have sent him, protect him and his household in the name of Jesus. Every rising against him and the household, Father, we crush under his feet in the name of Jesus. Let the power of hell fall flat before him in the name of Jesus. And the word in his mouth will heal souls, restore homes in the name of Jesus. Concerning his home, there will be no problem. Your protection will be sure. You uphold him, and your unction upon his life will be on the increase in the name of Jesus. Sir, we bless in the name of the Father and of the Son and the Holy Spirit. As we go about doing this, the glory of God will continue to manifest. And at the close of our ministry on this earth, we will all reign with our Lord Jesus Christ in Jesus' mighty name. In Jesus' name we have prayed.